Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Alhaji.
Thank you so much, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir.
Ìta ti kún. Àwọn èèyàn ti dúró dè yín ta o.
Ẹ rà sir. Ẹ ṣe sir. Ẹ.
Alhaji, ẹ kó gbajà yóò ní táwọn.
Ẹ ṣe gan ni.
Ajì àṣeyẹ orí táwọn ní bàbá.
Ẹ sir.
Àwọn ló ní ìṣòro iṣẹ́ eré tẹ̀síwájú.
Why is something? Yes, sir.
Ah, bó ṣe lè rárá.
Yes, sir. Yes, sir.
This is
Thank you so much.
Congratulations.
Thank you so much.
Àbá àgbàlagbà.
Okay, oya, move, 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 move. Báyìí, báyìí, ẹ gbé mi, ẹ gbé mi. Ẹ gbé mi sẹ́. Hey, hello, hello, hey, bàbá, ẹ dúró, ẹ dúró. Ẹ dúró, ẹ gbé mi, ẹ gbé mi. Báyìí, ẹ gbé mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbé mi. Ẹ gbé mi náà. Ẹ yọ, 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 lọ. Báyìí, ẹ gbé mi lórí ká.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ọ̀yá, ọ̀yá. Ẹ ká gbé wọn láti wájú. Báwo làwọn èèyàn ṣe rí mọ́tò wọ̀? Ṣé bá mọ́tò wà? Ẹ lọ gbé mọ́tò wá. Wọ́n ti wọnú mọ́tò. Ẹ mọ̀ kan bá ṣe máa fòye sàn. Ẹ ṣe rí, ẹ jẹ́ kí n kọjú sẹ́yìn. Màá yín láti kọjú sẹ́yìn. Sóyé, ẹ fẹsẹ̀ síwájú díẹ̀.
Báyìí kó o bá rí mọ́tò tó lè tẹ̀lé,
Mọ́tò tó lè tẹ̀lé wà. Ẹ̀jẹ̀ wọn a máa manage ẹ sún síwájú. Ẹ má wọ̀rì, máa manage. Pásítọ̀, ẹ wá bá ń gẹ́ ni. Ẹ bá ń ẹ manage, ẹ jọ, ẹ manage. Oya, move, move, ẹ lọ síwájú, ẹ lọ síwájú, ẹ lọ síwájú, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Ọlọ́run tó fẹ́ yàn wá, tó fún wa ní ìyá. Ọlọ́run tó fẹ́ yàn wá, tó fún wa ní ìyá. Ẹ ti jìnnà o. Díẹ̀, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ọ̀yá, ọ̀yá, move, ẹ move.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.